Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí kànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ní ìpalẹ̀mọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho ní ọjọ́ 16 ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí, alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin John Enoh, ló ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti bẹ̀rẹ̀ ìrìn àjò ìdíje kòmẹ́sẹ̀yọ náà lọ́nà tó dára. Ọ̀rọ̀ tí alákòóso John Enoh fi ránṣẹ́ láti ìlú Àbújá pé kí wọ́n gbé igi dínà irúfẹ́ ìwà èyí tí kò jẹ́ kí wọ́n kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún tó kọjá ní orílẹ̀-èdè Qatar. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ni ó sì dàbí tuntun lọ́kàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, torí náà kí wọ́n fi àsìkò yìí ṣe àtúnṣe nípa ṣíṣe àṣeyọrí lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ yìí nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho ní aago 5 ìrọ̀lẹ́ lórí pápá ìṣeré Godswill Akpabio tó wà ní ìlú Uyo, ìpínlẹ̀ Akwa Ibom. Lákòótán, alákòóso John Enoh sọ di mímọ̀ pé òun ní ìgbàgbọ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles yóò máa ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe tí wọ́n yóò máa kojú lẹ́yìn ọjọ́ 3. Ìròyìn ti sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù 22 ni wọ́n ti balẹ̀ sí ibùdó ìgbáradì fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní ìlú Uyo, ìpínlẹ̀ Akwa Ibom. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF ló ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù obìnrin tí iye wọn jẹ́ 30 gẹ́gẹ́ bí àwọn agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù obìnrin tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Lára wọn láti rí àwọn agbábọ́ọ̀lù méje láti orílẹ̀-èdè Nàìjíríà, Asisat Oshoala, Rasheedat Ajibade àti Chiamaka Nnadozie, pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn mẹ́rin láti inú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà ló ti wà lára orúkọ tí àjọ CAF léde ṣáájú pé wọ́n yẹ fún àmì ẹ̀yẹ náà. Bákan náà ló ti mú àwọn agbábọ́ọ̀lù obìnrin bíi Ọpẹ́yẹmí Àjàkáyé, Deborah Abiodun àti Dẹ̀mẹ́yìn Olúwatósìn fún àmì ẹ̀yẹ ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù obìnrin tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons, Randy Waldrum, ni wọ́n ti mú orúkọ rẹ̀ pẹ̀lú àwọn akọ́nimọ̀ọ́gbá mìíràn fún àmì ẹ̀yẹ akọ́nimọ̀ọ́gbá tó ṣe dáadáa jù ní ilẹ̀ adúláwọ̀. Ayẹyẹ fún àmì ẹ̀yẹ náà ni yóò máa wáyé lọ́jọ́ 11 oṣù kejìlá ọdún yìí ní orílẹ̀-èdè Morocco. Ikọ̀ agbábọ́ọ̀lù Napoli tí wọ́n fi orílẹ̀-èdè Italy ṣe ibùgbé ló ti fi ọwọ́ òsì júwe ilé fún akọ́nimọ̀ọ́gbá wọn Rudi Garcia pé iṣẹ́ rẹ̀ ti tán nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà látàrí bí akọ́nimọ̀ọ́gbá náà ṣe ń fi ìdí rẹmi pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli láti ìbẹ̀rẹ̀ sáà tuntun ìdíje líìgì orílẹ̀-èdè Italy. Walter Mazzarri ní ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ti kéde gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun láti wá rọ́pò Rudi Garcia nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni wọ́n ti ń to gbogbo rẹ̀ pọ̀ láti rí pé àwọn padà sí ibi àṣeyọrí nígbà tí wọ́n ń tọ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan lẹ́yìn pẹ̀lú àmì ayò 10 lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Italy, ìyẹn Italian Serie A. Ẹ̀wẹ̀ lórílẹ̀-èdè Italy níbi ìdíje líìgì Serie A ní ìròyìn ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan Olivier Giroud ni yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bí ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ látàrí káàdì pupa tó gbà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lópin ọ̀sẹ̀ tó kọjá níbàámu bó ṣe sọ ọ̀rọ̀ àlùfàǹṣá sí adarí ayò, ìyẹn rẹfúrí. Lákòótán, Ìyàwó agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Odion Ighalo, arábìnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Sonia Adesuwa, ló ti bọ́ sí orí ẹ̀rọ ayélujára láti fi ẹ̀sùn kan agbábọ́ọ̀lù náà pé ó máa ń sùn kiri pẹ̀lú onírúurú àwọn obìnrin tó fi mọ́ àwọn gbajúgbajà òṣèré tíátà àti àwọn obìnrin ètò amóhùnmáwòrán tí gbogbo èèyàn mọ̀ sí BB Naija. Nínú ọ̀rọ̀ tó fi sórí ẹ̀rọ ayélujára bákan náà ló tún dúnkokò láti tú àṣírí sí púpọ̀ nípa agbábọ́ọ̀lù náà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé nígbà kan rí òun lòún ṣe ìrànlọ́wọ́ fún agbábọ́ọ̀lù tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tẹ́lẹ̀ Odion Ighalo, àti pé òun lòún ṣe ìrànlọ́wọ́ fún agbábọ́ọ̀lù náà láti dé ibi gíga lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè àgbáyé. Agbábọ́ọ̀lù Odion Ighalo, ẹni ọdún 36, ló ti ń dá bí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Al Wehdat lórílẹ̀-èdè Saudi Arabia lẹ́yìn tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà pẹ̀lú àdéhùn ọdún 2. Látìgbà náà ló ti ń dá bí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù náà níbàámu bó ṣe ti gbá góòlù márùn-ún wọlé níbi ìdíje líìgì orílẹ̀-èdè Saudi Arabia tí wọ́n pè ní Saudi Pro League. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kanòjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.